Yoruba Nation now. We're gonna keep on moving, keep on moving. We take it to the top, to the low.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí ohun tó ti ṣẹlẹ̀ sí àwọn bàbá bàbá wa rí, ohun tó ti ṣẹlẹ̀ sí àwọn bàbá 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 wa rí àti solution nípa ohun tí Ọlọ́run ṣe sí ohun tó ṣẹlẹ̀ nípa orílẹ̀-èdè wa nígbà tá a wà lórílẹ̀-èdè Israeli, nítorí pé àwa ni ìran Israeli tí àwọn orílẹ̀-èdè tí wọ́n lo àrékérekè tó sọ pé "Let us cut them off from being a nation" ní Psalm 83. Àwọn orílẹ̀-èdè tó parapọ̀ láti ṣiṣẹ́ bí náà, Psalm 83 sọ fún wa àwọn Edomite, àwọn ní òyìnbó, àwọn Ishmaelite, àwọn ní Arab, àwọn Moabite, àwọn ní Chinese. Gbogbo àwọn orílẹ̀-èdè náà ló gbé ẹ̀sìn àjòjì fún wa láti ṣì wá lọ́nà. Òfin tí Ọlọ́run fún àwọn bàbá bàbá wa tó fún Mósè, Aaron, Joshua, wípé eléyìí ni òfin tí ẹ máa tẹ̀lé, tẹ́ bá ti tẹ̀lé, oríṣiríṣi ìbùkún ó ní ó máa bá yín, ẹ máa jọba lórí gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè wọ̀nyí tí mo dárúkọ yìí, wọ́n mọ̀ pé nípa pé tá bá ti lòdì sí òfin ni a máa ń jẹ̀yà ẹ̀ṣẹ̀. Tẹ́ bá wo Balaam àti Balak, ẹ máa rí pé nígbà tí Balak tó fẹ́ kógun ja àwọn bàbá bàbá wa nígbà yẹn, Balak lọ pé Balaam, ó sọ pé kó wá fi àwọn bàbá bàbá wa Israẹli kó wá fi wá bú. Ṣùgbọ́n Ọlọ́run sọ fún Balaam pé o ò gbọ́dọ̀ fi Israẹli bú, kàkà bẹ́ẹ̀ kó súre fún wọn. Tá bá lọ sí Book of Number chapter 21 or so, ẹ máa rí ìtàn Balaam, Balak àti Balaam. Ta ni Balak? Balak jẹ́ Moabite, Chinese, àwọn Chinese tọ́jọ́ tòní. Ẹ máa rí pé gbogbo tó ń ṣẹlẹ̀ ní ìsìn kì í kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀. Ìjà kan náà la ń jà, kò sí nǹkan tó yàtọ̀. Ẹ̀hún nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe sọ pé "My people perish for lack of knowledge", nítorí pé àmọ́ ẹni tá a jẹ́ mọ́. Nítorí ẹ̀ ní a ṣe àárò bí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn tuntun ni, kì í ṣe tuntun. So kí ni solution orílẹ̀-èdè Israeli nígbà tí wàhálà wà lórílẹ̀-èdè Israeli? Nígbà tá a wà lórílẹ̀-èdè Israeli, ẹ máa rí pé orílẹ̀-èdè yẹn pín sí Northern Kingdom àti Southern Kingdom. Nígbà tí wàhálà wà, ìdí rèé tó fi ṣe tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wa ní ìsìn. Ẹ wo bí Nàìjíríà ṣe wà: Northern Kingdom, Southern Kingdom. South sọ wípé ń lọ, North, àwọn North yarí. The same thing náà ló ṣẹlẹ̀ sí àwọn bàbá bàbá wa nígbà yẹn. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Ọlọ́run tó yan àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, màá fi ṣaṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi Olúmọ̀ọ́kè, Olúwa Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, adẹ́dà ṣẹ̀dá ẹlẹ́dà ọ̀run ayé, ìmọ́lẹ̀ ayérayé, kìnìún ẹ̀yà Júdà, òkìkí mọ́lẹ̀. Bàbá mímọ́, adúpẹ́ atọ́pẹ́dá pé ó fi wá ṣe àyànfẹ́. Adúpẹ́ ipò yan àwọn bàbá bàbá wa, ó yàn wá. Gbogbo ìlérí ìbùkún ayé ó gbélé wa lọ́wọ́, ó gbélé àwọn orílẹ̀-èdè míì lọ́wọ́.
Àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n tiraka, wọ́n sọ pé àwọn máa lo gbogbo ọgbọ́n àrékérekè táwọn mọ̀ láti rí pé gbogbo ògo tó gbélé wa lọ́wọ́ kò ní kàn wá lọ́wọ́. Wọ́n da ẹ̀ṣẹ̀ sáàrin wa, wọ́n da àṣìṣe sáàrin wa, wọ́n da gbogbo nǹkan tó lè dà sáàrin wa, wọ́n gbé religion gbogbo ẹ̀ láti ṣì wá lọ́nà. Ṣùgbọ́n ó sọ pé nínú àánú ẹ̀, oore ọ̀fẹ́, ó sọ pé wàá rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac àti Jacob, pé wàá gbà wá lọ́wọ́ wọn, wàá kó wa kúrò lóko ẹrú, nítorí pé oko ẹrú la wà ní ìsìn. Oko ẹrú tó yẹ pé orí ilẹ̀ wa kò sí sinmi, ajáde kò sí sinmi, iṣẹ́, iṣẹ́, iṣẹ́. Kì í ṣe pé a ṣiṣẹ́ nìkan, àìsìkí àwọn èèyàn wa wọ́n lò káàkiri ayé tí àwọn orílẹ̀-èdè yòókù tán fi ń gbé orílẹ̀-èdè wọn ga. Bàbá mi sọ pé wàá rántí ìlérí tó ṣe fún Abraham, Isaac àti Jacob, pé wọ́n yóò kó wa kúrò lóko ẹrú. Adúpẹ́ bàbá mímọ́, gbogbo ẹ̀ṣẹ̀ wa tó sọ wá sóko ẹrú, ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, ṣàánú kó dáríjì. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, agbára láti má dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, ẹ̀mí táwa yóò máa fi sìn ọ́ pẹ̀lú ọkàn mi má yà funfun, pẹ̀lú full devotion, full dedication, pẹ̀lú essence wa, existence wa, gbé wọ̀ wá. Gbogbo ohun ìṣìnà, ohun ẹ̀ṣẹ̀, ohun ègbé máa bá wa fi gbogbo máa bá wa fi rí. Lọ́wọ́ Ọlọ́run mi, ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rí àwọn ogun ọ̀run tí wọ́n jà fún àwọn bàbá bàbá wa ní aginjù, àwọn tó dúró ti Mósè, Aaron, Joshua, Davidi, Solomon, láti tẹ̀lé gbogbo orílẹ̀-èdè bá kí wọ́n jọba nígbèésí ayé gbogbo àwa ọmọ Ísírẹ́lì, ọmọ Yorùbá, ẹ̀yà 12 Ísírẹ́lì jákè tó fọ́n káàkiri orígun mẹ́rin àgbáyé, kí wọ́n dúró tì wá. Orílẹ̀-èdè náà tó ti ṣèlérí fún wa, kán gbà fún wa. Gbogbo ìdíwọ́ ìdènà kan fi bú kan fi ré. Orílẹ̀-èdè Yorùbá náà tá ń jà fún, Ọlọ́run, ẹ̀mí ọ̀run àdàbọ̀n kó àgbà fún wa. Gbogbo ìdíwọ́ ìdènà àwọn ọmọ kó mú kó lọ́nà ní orúkọ Kristi Olúwa. Gbogbo etí tí ò gbọ́rọ̀ náà, jẹ́ kí wọ́n gbọ́ àgbọ́yé. Gbogbo àwọn tó ń sùn tí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ mọ́, bí wọ́n gbé ìwé mímọ́ fún wọn pé ta ni ìran ẹ nínú ìwé mímọ́, ọ̀pọ̀lọpọ̀ lè tọ́ka sí ìran tí wọ́n jẹ́ nínú ìwé mímọ́, nítorí pé àwọn gangan ó ní ìran, the lost sheep of the house of Israel, nítorí ẹ̀wọ̀n mọ́ra wọn nínú ìwé mímọ́. Ṣí wọn lójú ipa àwọn ni ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì, kì í ṣe àwọn tó lo tí wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí tí wọ́n lọ gbalẹ̀ ńlẹ̀. Ó sọ pé nígbà ìkẹyìn ó máa ṣe ìdájọ́ gbogbo àwọn tó lọ dúró sórí ilẹ̀ Ísírẹ́lì, ilẹ̀ tí ì ṣe tiwọn. Nígbà tí wọ́n rí pé ó sọ wá sóko ẹrú, àwọn sáré wọ́n lọ, wọ́n fọgbọ́n gbà. Ṣùgbọ́n sọ pé nígbà ìkẹyìn wàá dà wọ́n kò lórí ilẹ̀ yẹn, àwọn ọmọ onílẹ̀ gangan wàá gbélé wọn lọ́wọ́. Olúwa Ọlọ́run mi, ṣí àwọn èèyàn rẹ lójú lórúkọ Kristi, mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí ohun tó ti ṣẹlẹ̀ rí àti ọ̀nà àbáyọ tí Ọlọ́run fi fún wa nígbà tí àwọn bàbá bàbá wa tá wà lórílẹ̀-èdè Ísírẹ́lì. Àwa ni ọmọ Ísírẹ́lì. Ẹ má jẹ́ kí orílẹ̀-èdè àjòjì kan kó parọ́ fún yín. Nǹkan tí wọ́n ṣe fún wa ní pé wọ́n switch position. Ṣe mọ̀ pé tó bá ti switch position, ẹ̀yin fúnra yín ẹ̀ lè mọ̀ pé ẹ̀yin àwa ọmọ Yorùbá, àwa ọmọ Ísírẹ́lì ẹ̀yà 12, á lè mọ̀ pé àwa ni ọmọ àyànfẹ́ mọ́. Tá a bá ń kàwé mímọ́, ojú mi ni a fi ń ka ìwé mímọ́, nítorí pé kí ni wọ́n ti switch position. Àwa ni ọmọ àyàn àyànfẹ́. Àwọn wo ló switch position? Kí ó lè dá wa lójú, màá sáré lọ sí book Psalm 83, torí ó ṣe pàtàkì ká mọ̀ pé àrékérekè ní ayé ń lò fún wa. Wọ́n sọ pé àwa ni kèfèrí, Àwọn ni ọmọ Ọlọ́run, irọ́ ni wọ́n ń pa. Ẹ wo population àwọn tó ń sin Ọlọ́run lórílẹ̀‐èdè ayé, ẹ rí i pé kò sí population tó tó population àwa ọmọ Israẹli, àwa ọmọ Yorùbá, Ìgbò, ẹ̀hún, Haúsá àtàwọn tó ń kú lẹ́rú. Ayé rí pàwọ́ là ń sin Ọlọ́run jù. Nítorí ẹ̀ ìwé mọ́ sọ pé not by spirit or by might, not by power or by might, but by my spirit, says the Lord. Ó mì ní pé nípa àwọn èèyàn tó ń sìn òun lẹ máa fi mọ àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run ní gbogbo orílẹ̀-èdè ayé. Àwa nìkan la ń sin Ọlọ́run. Ẹ gbàgbé orílẹ̀-èdè mi, àwa nìkan là ń sin Ọlọ́run. In numbers, ẹ calculate. So by my, not by power or by might, but by my spirit, says the Lord. Kó lè kí nǹkan tí mo ń sọ kó lè yé wa dáadáa. Eléyìí ni àwọn orílẹ̀-èdè tí wọ́n parapọ̀, tí wọ́n sọ pé ẹ jẹ́ ká switch position, ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé ipe àwọn ní ìran àyànfẹ́. Àwọn kan gbé modern day Christianity. Christianity sìn ó yàtọ̀ sí èyí táwọn bàbá bàbá wa ṣe. Àwọn bàbá bàbá wa ni wọ́n ń pè ní Christian, the anointed people. Christian, the anointed people. Ẹ máa rí pé gbogbo àwọn wọ́n kú, àwọn tí mo fẹ́ kà ní ìwé mọ́ ẹ̀, àwọn ló pa Jésù, àwọn ló pa gbogbo àwọn apostles. Nígbà tí wọ́n pa gbogbo àwọn apostles tán, kí wọ́n wá ṣe? Wọ́n wá gbé new religion jáde ní Christianity tó jẹ́ pé wọ́n base ẹ̀ lórí culture tiwọn. Irú ọjọ́ tí wọ́n ọjọ́ ìsinmi kì í ṣe Sunday, ọjọ́ ìsinmi ọjọ́ Saturday ni. 1, 2, 3, 4, 5, 6, 7. Saturday ni the seventh day, Sunday ó ní the first day. Ọjọ́ Saturday yẹn ni àwọn ogun ọ̀run, àwọn náà keep Sabbath, nítorí pé Ọlọ́run sọ pé bí wọ́n ṣe ìwé ọ̀rọ̀ náà sọ pé bí wọ́n ṣe ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ náà kan ṣe máa ṣe láyé. Báwọn angel ṣe ń worship Ọlọ́run ní ọjọ́ ní Saturday, seventh day ní ọ̀run, bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kí àwa náà kó máa ṣe. Ṣùgbọ́n kí ni àwọn orílẹ̀-èdè ṣe? Wọ́n mọ̀ pé táwọn bá switch wa off kúrò ní ọjọ́ tí wọ́n ọjọ́ Saturday tí wọ́n ń ṣe ẹ̀sìn yẹn, gbogbo ní ọ̀fẹ́ tó yẹ kó wá sórí wa lọ́jọ́ Saturday, àní nípìn nínú orí ọ̀fẹ́ yẹn. Nítorí wọ́n sọ pé tí afẹ́fẹ́ bá fẹ́, tí gìtọ̀ pẹ̀lú ń kàn lára. Báwọn ohun ọ̀run ṣe ń ṣe ẹ̀sìn ní ọjọ́ Saturday, táwa náà ṣe ẹ̀sìn àwọn ọmọ àyànfẹ́ ní ọjọ́ Saturday, ó mì pé a ti wà in line pẹ̀lú àwọn ti ọ̀run. So ìbùkún tó sọ̀kalẹ̀ lọ́jọ́ Saturday yẹn, gbogbo ìbùkún yẹn ni àwa ọmọ Ọlọ́run ló máa nípìn nínú ẹ̀. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè ò fẹ́ gbogbo kìíní tó àwọn tí wọ́n ti research pé ọ̀nà owó làwọn lè fi ṣì wá lọ́nà. Balak tí í ṣe Chinese, Balak tí í ṣe Chinese ó lọ pé Balaam. Ara nǹkan tó ń tó náà wò ní nítorí wọ́n kà á ní ìwé kan pé àwọn orílẹ̀-èdè àyànfẹ́, ìgbà tí wọ́n bá ń pa òfin Ọlọ́run mọ́, oríṣi ìbùkún, everything ló máa ń bá wọn. Ọlọ́run tí wọ́n ń sìn ó ń dáàbò bò wọ́n. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n sọ pé ẹ lọ dá àwọn obìnrin àjòjì. Ara advice tí Balaam tó fún Balak. Ó Balaam sọ fún Balak pé sórí àwọn orílẹ̀-èdè, kò sí ọ̀nà tó lè fi borí wọn níwọ̀n ìgbà tí wọ́n bá ń pa òfin ẹlẹ́dàá wọn mọ́. Ṣùgbọ́n náà míì tó lè fi mú wọn ní pé ẹ lọ dá àwọn àṣìṣe sí àárín wọn. So kí ni àwọn ìran Moabite tí ń ṣe tí Bálàkì jọba lórí ẹ̀ kí wọ́n ṣe? Wọ́n wá mú àwọn ìyàwó wọn àtàwọn ọmọ wọn, wọ́n á dà sí àwọn èèyàn wa tó yẹ pé àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn ṣàgbèrè. Tọ́lọ́run ẹ̀ ti paláṣẹ pé a kò gbọ́dọ̀ ṣe àgbèrè pẹ̀lú àwọn orílẹ̀-èdè wọ̀nyí.
Tìtorí ẹ̀ Ọlọ́run pa so many people nú àwọn èèyàn wa, tìtorí ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ yẹn. So àwọn orílẹ̀-èdè wọ̀nyí wọ́n ti lọ ṣe research pé báwo la ṣe lè jọba lórí àwọn ilé orílẹ̀-èdè. Wọ́n mọ̀ pé ìgbàkigbà tá a bá ti kùnà sí òfin Ọlọ́run, ìgbà yẹn la máa ń jẹ̀yà ẹ̀ṣẹ̀. Deuteronomy 28, Ọlọ́run sọ fún Moses pé kó sọ fún àwọn bàbá bàbá wa ní aginjù. Eléyìí ni àwọn òfin àti ìlànà, kì í ṣe religion lélẹ̀. Religion ni àwọn orílẹ̀-èdè tó tàn wá jẹ ìgbé wa, àti Muslim o, àti modern day Christianity o, kì í ṣe nǹkan tó lọ fún àwọn bàbá bàbá wa. A yàtọ̀ sí Arab, a yàtọ̀ sóyìnbó. Olúwa fún àwa ni Ọlọ́run yàn tó gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n wá ńgbà tán kó wa lẹ́rú, wọ́n wá ṣe kí ni? Wọ́n gbé ara wọn sí position tí Ọlọ́run fi wá sí. Wọ́n sọ pé àwa ni kèfèrí, àwọn ni ọmọ Ọlọ́run. Masterminded trick tó fi trick wa ni, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa, àwa gbọ́n kára wa bí ọmọ àyànfẹ́ tó bá wọ́pọ̀ ọmọ Israel, a máa bẹ́ àwọn tó wà lórí orílẹ̀ Israel, àwọn ni ọmọ Ọlọ́run. Irọ́ wọn pa fún yín. Àwọn tó wà lórí ilẹ̀ Israel ní ìran Amalek. Kí ni Ọlọ́run sọ pa Amalek? Nígbà tí a kúrò ní Íjíbítì tá a lọ sí ilẹ̀ ìlérí, Amalek ló máa lọ ń bá àwọn ìyàwó àtàwọn ọmọ tá a bá fi sílẹ̀ nígbà tí àwọn bàbá bàbá wa tán bá lọ jagun pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì. Amalek ó máa lọ lẹ́yìn, ó máa lọ máa pa àwọn ọmọ wa àtàwọn ìyàwó wa. Ìdílé tí Ọlọ́run fi sọ fún Moses pé kó sọ fún Joshua pé kó kọ sínú ìwé ìtàn wípé òun máa pa gbogbo ìran Amalek run kúrò lórílẹ̀-èdè ayé. Àwọn náà ló wà lórí ilẹ̀ Israel lọ́jọ́ tòní. Àwọn ló wà nínú Book of Ezekiel chapter 36 tọ́lọ̀ sọ̀rọ̀ pẹ̀ wípé ẹ̀yin tẹ́ lọ gba ilẹ̀ mi, ẹ̀yin tẹ́ divide ilẹ̀ mi láàrin ara yín, ìdájọ́ wọn ó wà nínú Book of Ezekiel. So àwọn ará ọkọ tó ń lò fún wa ní wọ́n switch position. Àwa náà wà àárí ọ̀pọ̀lọpọ̀ wa àríra wa nínú ìwé mímọ́ mọ́. Ìwé mímọ́ tọ́wọ́n gbé fún bàbá bàbá wa, à ń ka ìtàn wa nínú ìwé mímọ́, ṣùgbọ́n àmọ́ pé àwa ni ibi tí confusion tó ti wá gangan ni. Kò dẹ̀ sí orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè ayé yìí tí ò sí nínú ìwé mímọ́. Ìwé mímọ́ sọ pé God is not author of confusion. Ó dá ohun gbogbo, ó fi ètò sí ohun gbogbo, ó dá colour, ó dá èèyàn, ó dá race, ó dá group, ó dẹ̀ fi ètò sí ohun gbogbo. Ṣùgbọ́n nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wa à ń ka ìwé mímọ́, àríra wa bẹ̀, àmọ́ pé àwa gangan ní ohun ẹni tí wọ́n sọ̀rọ̀ pa ẹ̀. Àwa la wà lóko ẹrú, àwa ni wọ́n kó lẹ́rú, àwa ni wọ́n colonize, àwa ni gbogbo ẹrú tó wà ní Báíbù àwa ni. Ṣùgbọ́n lọ́rọ̀ pé ńgbà ìkẹyìn òun máa rántí ìlérí tó ń ṣe fún Abraham, òun á kó akó lóko ẹrú. Kí ni mo ń sọ gbogbo kìíní fún? Àwọn solution wà ní Bible sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè Nàìjíríà nísìnyí. Nígbà tá a wà ní orílẹ̀-èdè Israeli kí Ọlọ́run tó dà wá kú, the same ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìsìn lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣẹlẹ̀ nígbà yẹn. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run jẹ́ kí àwọn orílẹ̀-èdè yẹn kan pín. Ọlọ́run create Northern Kingdom. Ọlọ́run divide the land of Israel. Ó divide orílẹ̀-èdè Israel sí méjì. Ó yẹ kí north kó dúró, kí south náà kó dúró, tó jẹ́ pé solution tá a ní, tó jẹ́ pé òun náà ló lè kó wa yọ ní ìsìn ẹ̀, kí north kó take care ilé ẹ̀, kí south kó take care ilé ẹ̀. A kì í ṣe pé gbogbo wa a máa máa bára wa gbé títí láéláé ni, ṣùgbọ́n nǹkan tó wà fún ni pé kí olúkálukú lọ take care ilé ẹ̀, ojú kòkòrò ká mú kúrò.
Ìwọ mú ojú kòkòrò kó mú nǹkan ní nǹkan kó. Ìwọ tó bá wọ pé nǹkan ní nǹkan dandan, o gbọ́dọ̀ gbà á, ojú kòkòrò nìyẹn. Àwọn òyìnbó kó wa pọ̀ títorí interest tí wọ́n ní, kì í ṣe títorí interest wa. Kí òyìnbó tó dé, à ń bára wa jà náà. Kí wọ́n tó kó wa pọ̀, ẹ lè gbọ́ pé à ń bára wa jà. Ẹjọ́ pé à ń bára wa jà, irọ́ ló pa. Àwọn òyìnbó náà ló wá, wọ́n lo àwọn Fúlàní láti wá máa kó wa lẹ́rú. Wọ́n lo àwọn ọba wa láti máa kó wa lẹ́rú. Àwọn òyìnbó ló ṣe gbogbo ẹ̀. À ń bára wa jà, kò ń síjà láàrin wa torí pé ọmọ Israẹli ni wá, the 12 tribe, tó jẹ́ pé nígbà tí ìṣòro wà lórí ilẹ̀ Israẹli la migrate. Kí ló dé tí ilẹ̀ wa ṣe wà blessed? Ọlọ́run sọ pé gbogbo ilẹ̀ tí Abraham bá ti gbé ẹsẹ̀, tó bá ti fi ẹsẹ̀ sí, gbogbo ilẹ̀ yẹn máa di blessed land. Nítorí ẹ̀ kò síbi tá a bá dé lórílẹ̀‐èdè ayé, ibùn wọn ká fi gbogbo Áfíríkà sílẹ̀ ká lọ dúró sórílẹ̀‐èdè mi, ilẹ̀ yẹn máa wà blessed again, nítorí pé ìbùkún yẹn ó fún Jacob. Ìbùkún Abraham, orí Jacob bàbá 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 wa ló bọ́ sí. Jacob wa ó ṣe kí ni? Ó transfer ìbùkún yẹn fún gbogbo 12 tribe. Ó bùkún gbogbo 12 tribe. Àwa ni àwa ọmọ Yorùbá tí í ṣe ẹ̀yà Júdà, a jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Israẹli tí í ṣe ẹ̀yà ọba, ẹ̀yà ọba tí David, tí King David ti wá, ẹ̀yà ọba tí Jésù Kristi Olúwa wa ó ti wá. Jésù, gbogbo ètò tí máa ń ṣe máa ń sọ, Jésù kì í ṣe òyìnbó. Ara kan tó fi tàn yín nìyẹn, tó jẹ́ pé ẹ mọ̀ pé ẹ̀yin gangan ní ìwé mímọ́, ẹ̀yin gangan ní nǹkan tẹ́ ń kà ní ìwé mímọ́. Nǹkan kékeré kàn ní láti fún yín, kàn change colour, kàn dẹ̀ change position, already wọ́n mislead yín nìyẹn. Màá ka Psalm 83, kẹ́ ẹ wo àwọn tí ó parapọ̀ ṣiṣẹ́ yẹn. Màá kà láti verse 1, Psalm 83. Keep not thou silence, O God. Hold not thy peace, and be not still, O God. For lo, thine enemies make a tumult, and they that hate thee have lifted up their head. They have said, they have taken crafty counsel against thy people. Against wa nìyẹn o, tí wọ́n yìí ṣe dèní. They have taken crafty counsel against thy people, against us, àwọn ọmọ Israẹli, and consulted against thy hidden ones. Ṣé ń gbọ́? Wọ́n parapọ̀, wọ́n lọ wádìí ọ̀nà wo wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà, ọ̀nà wo wọ́n fẹ́ fi make sure pé a gbàgbé heritage wa, ẹni tá a jẹ́, ọ̀nà wo wọ́n lè lò tó yẹ pé a máa gbàgbé pàwa ní ọmọ ìlérí tí í ṣe ọmọ Israẹli. Verse 4 sọ pé, they have said, "Come and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣé ń gbọ́? Àwa ní Israeli. Wọ́n pé that the name of Israel be no more in remembrance, so that a gbàgbé ara wa, àmọ́ ìta jẹ́ mọ́. À ń ka ìwé mímọ́, à ń kà ń para wa, àmọ́ pé àwa gangan náà ń kà. Ṣùgbọ́n àwọn sọ fún yín pé àwọn ní Israeli. Nígbà tí Isaac, Rebecca tí wọ́n bí twins, ìkan jẹ́ Esau, ìkan jẹ́ Jacob. Esau lòyìnbó, ó ní wọ́n pè ní Edom. Àwa ni Jacob tí í ṣe ẹ̀yà 12 Israeli. So kí wọ́n ṣe ni wọ́n wá mú Esau, wọ́n switch ẹ̀, wọ́n gbé gbogbo heritage wa, wọ́n gbé sórí Esau. Wọ́n mú heritage tiwọn, wọ́n gbé sórí tiwa. Ṣe é pé automatically confusion, wọ́n ti confuse wa. À ń kara wa ní ìwé mímọ́, àwa fúnra wa ní ọmọ para gbogbo nǹkan tí mo ń kà yìí, ṣé mi ni, ṣé mi kọ́ sórílẹ̀-èdè àjòjì ni? Ṣùgbọ́n à ń kà ń pa gbogbo ìtàn tí Ọlọ́run gbé fáwọn bàbá bàbá wa táwọn gbà lọ́wọ́ wa, tí wọ́n wá ṣe kí ni, Wọ́n gbé ara wọn síbẹ̀. Ìdí rèé tí ọ̀pọ̀lọpọ̀ wa àmẹ́ta jẹ́nu Báíbù, àmẹ́ta jẹ́nu ìwé mímọ́, ṣùgbọ́n à ń kára à ń kà ń para nípa ìtàn bàbá bàbá. Àwọn bàbá bàbá ní wòlíì, àwọn ní judges, àwọn ní kings, àwọn ló wà lọ́wọ́ ẹrú, àwọn ní àwọn orílẹ̀-èdè àjòjì wá invade tí wọ́n á kógun jà. Ara ogun tó kó jà wá ló jẹ́ ká migrate. Ogun yẹn dó Ọlọ́run lolo yẹn láti dà wá kò lórí ilẹ̀ Ísírẹ́lì nítorí ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa. Ṣùgbọ́n àwa ni ọmọ Ísírẹ́lì. Mo continue. Verse 5. For they have consulted together with one consent. Wọ́n gbìmọ̀ pọ̀ with one consent. They are confederate against thee. The tabernacles of Edom. Mo ti sọ tẹ́lẹ̀, ta ní Edom? Àwọn ní òyìnbó, èèyàn pupa. And the Ishmaelites, àwọn ní Arab. Religion kejì ní ẹ o. Religion kìíní, tabernacle. Ìwé mọ́ pé tabernacles, ó lo plural. Tabernacles, tabernacles mean religion, pẹpẹ, pẹpẹ àwọn òyìnbó, pẹpẹ àwọn Arabu, religion òyìnbó, religion Arabu. Àwọn olótúnṣe kẹta wọn. Ìwé mọ́ pé and the Ishmaelites of Moab and the Agarenes. Moab ní Chinese. Wọ́n wá ní sí gbogbo àwọn gbogbo orílẹ̀-èdè pátápátá tó wà láyé, wọ́n parapọ̀ lórí wa. Nítorí ẹ̀rẹ́ máa rí pé bí tẹ́ bá dé, ẹ̀yin ni wọ́n kórìíra jù. Bó lọ sí China, ojú kan máa fi wẹ̀. Bó lọ sí Japan, ojú kan wọ́n máa wọ̀ bákan. Bó lọ sí Arab country, wọ́n máa wọ̀ bákan. Gbogbo àwọn orílẹ̀-èdè yẹn parapọ̀. Ẹni tó bá láyè kó ka Psalm 83 yẹn. Wọ́n pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Àwa ni ọmọ Israẹli. A gbọ́dọ̀ gbà tá a bá gbà, heritage wa ó wà at stake. Heritage wa, it is at stake. Ó mọ ẹni tó jẹ́, ó mọ olùjà tó yẹ kó jà gan. Nítorí tó bá mọ ẹni tó jẹ́ pé ọmọ ọba ní, wàá dúró bí ọba. Ṣùgbọ́n tó máa ń sọ fún ẹ pé ẹrú lásán ni ẹ, wọ́n ń tàn ẹ jẹ, wọ́n ń tàn ẹ jẹ nìyẹn. So wọ́n ti automatically wọ́n ti gba position ẹ̀, automatically wọ́n ti gba position ẹ̀. Now, ní ìgbà tá a wà lórílẹ̀‐èdè Israel, ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tòní ṣẹlẹ̀ náà nígbà tá a wà lórílẹ̀‐èdè Israel. Kí ni solution tọ́lọ́run fún wa? Ọlọ́run pín ilẹ̀ Israel sí méjì. Ó jẹ́ kí Northern Kingdom kó dúró, ó jẹ́ kí Southern Kingdom náà kó dúró. Ẹyọ kan ni wọ́n tẹ́lẹ̀, ṣùgbọ́n tó dé rògbòdìyàn wà, kò sóúnjẹ, ohun gbogbo lé, everything bàjẹ́. Kí ni Ọlọ́run ṣe? Ọlọ́run lo Jeroboam láti create another region. Ó create northern region of Israel, Northern Kingdom. So orílẹ̀-èdè kan náà, Southern Kingdom, ó wá jẹ́ ilẹ̀ Israel wá pín sí méjì, ó jẹ́ Northern and Southern Kingdom. Southern Kingdom ní àwa ọmọ Yorùbá tó ń pè ní House of Judah, ìran Judah, ìran ọba. Southern Kingdom yẹn. Northern Kingdom is made up of 10 tribes, ẹ̀yà méjì, ẹ̀yà 10 ni wọ́n. Ṣùgbọ́n àwa House of Judah, ẹ̀yà mẹ́ta lásán ni wá: Judah, Levi and Benjamin, pẹ̀lú àwọn orílẹ̀-èdè kéékèèké, àwọn díẹ̀ nínú Northern tribe, àwọn náà parapọ̀ mọ́ wa. Solution tí Ọlọ́run fún wa nìyẹn nígbà tí kò sóúnjẹ, gbogbo ẹ̀ ń dàrú nílẹ̀ nígbà tá a wà lórílẹ̀-èdè Israel nígbà yẹn. Ẹ jẹ́ kí n lọ sí Book of King, First King chapter 12. Màá kà láti 16.
Kí n lè cut it short, kí ló ṣẹlẹ̀ nígbà tí Solomon tó kú? Ọmọ Solomon ti ṣe Rehoboam, ológba ipò Solomon, òun ló di ọba. Kí ló wá ṣẹlẹ̀? Àwọn gbogbo ìlú parapọ̀, wọ́n gbogbo ìlú parapọ̀, àwọn elders, wọ́n lọ bá Rehoboam, wọ́n sọ pé, ṣé wàá jẹ́ kí ẹrù wa kó fúyẹ́? Ṣé ó máa jẹ́ kí gbogbo nǹkan kó easy fún wa? Rehoboam sọ fún ọ pé kí wọ́n lọ lọ́pẹ́ lọ́jọ́ kẹta tán bá wá, ó máa sọ fún wọn bó ṣe jẹ́. Kí ni Rehoboam ṣe? Rehoboam ó lọ bèrè advice lọ́wọ́ àwọn àgbàlagbà àdúgbò, ó bèrè advice lọ́wọ́ àwọn èèyàn, àwọn youth, àwọn ọmọdé bíi tiẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọdé yẹn, wọ́n fún bad advice pé kó sọ kó mú orílẹ̀, kó sọ fún kó máa mú orílẹ̀-èdè Israẹli, ó máa mú lé pé bàbá àwọn Solomon ìka pé tí ẹ̀yẹ kékeré wọ́n rí, èyí tó máa ṣe fún wọn, ó tún máa le ju ti bàbá àwọn Solomon lọ. So ńgbà tí àwọn ẹ̀yà 10 tí wọ́n ní pé à tí nǹkan máa ń lọ báyìí, gbogbo ẹ̀ máa dàrú, wọ́n ṣe kí ni? Wọ́n ya kúrò ní abẹ́ Rehoboam. Àwọn 10 tribes, Jeroboam ló head the 10 tribes yẹn, wọ́n ya kúrò ní abẹ́ Rehoboam. So Rehoboam nìkan àti Benjamin àti àwọn priests Levi, àwọn dájú òní wọ́n pè ní House of Judah. Solution tí Ọlọ́run ló ń gbà yẹn, òun náà ni pé kí north kó dúró, kí south kó dúró. Nígbà tí àwọn 10 tribes wọ́n yapa, Rehoboam ó fẹ́ lọ gbé owó tiwọn. Ọlọ́run sọ fún Rehoboam, Ọlọ́run kò gbọdọ̀ lọ jagun. Ọlọ́run sọ pé òun fúnra òun ló ń ṣe. Ọlọ́run sọ pé òun ló ti wá ipò bó ṣe fẹ́ kó rí nìyẹn. Màá kà ní First King chapter 12. So when all Israel saw that the king hearkened not unto them, the people answered the king, saying, "What portion have we in David? Neither have we inheritance in the son of Jesse. To your tents, O Israel. Now see to thine own house. David." So Israel depart into their tents. Ṣé gbọ́? But as for the children of Israel which dwell in the city of Judah, Rehoboam reigned over them. Àwọn yẹn nìkan ló dúró ti Rehoboam. Then King Rehoboam sent Adoram, who was over the tribute, and all Israel stoned him with stone that he died. Therefore King Rehoboam made speed to get up to his chariot to flee to Jerusalem. So Israel rebelled against the house of David unto this day. Nǹkan tó jẹ́ ká scatter nìyẹn. Ìwé mọ́ pé unto this day, àwọn 10 tribes wọ́n scatter káàkiri gbogbo ayé. Nínú àwọn 10 tribes, àwọn Igbo wọ́n wà lára wọn, Calabar wà lára wọn, àwọn Rivers wọ́n wà lára wọn, àwọn ara àwọn 10 tribes yìí, South Africa wà lára wọn, East Africa wà lára wọn, àti àwọn tí ó migrate lọ sí South America, àwọn 10 tribes ní. Ṣùgbọ́n House of Judah, àwa ní Yorùbá tó yẹ pé around 580 BC làwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí migrate wá sí Africa. Ṣùgbọ́n àwọn Assyrian, wọ́n ti kó àwọn Igbo, àwọn northern tribes, wọ́n ti kó wọn lẹ́rú ní around 720, 722. Wọ́n kó wọn ní ẹrú lọ sí Assyria. Nígbà tí wọ́n free wọn ni wọ́n bẹ̀rẹ̀ sí migrate wá sí South Africa, East Africa, part of Nigeria. Àwọn kan migrate lọ sí South America. Màá kà further. So Israel rebelled against the house of David unto this day. And it came to pass, when all Israel heard That Jeroboam was come again, that they sent and called him unto the congregation and made him king over all Israel. Àwọn 10 tribes wọ́n pè ní Israel, certain tribe wọ́n pè ní house of Judah. There was none that followed the house of David but the tribe of Judah only. Benjamin náà tẹ̀lé ní bí verse àwọn verses yẹn ṣe ń lọ. And when Rehoboam was come to Jerusalem, he assembled all the house of Judah with the tribe of Benjamin. Ṣe Benjamin náà tẹ̀lé, ó tẹ̀lé Judah. And 180,000 chosen men, which were warriors, to fight against the house of Israel, to bring the kingdom again to Rehoboam, the son of Solomon. But the word of God came unto Shemaiah, the man of God, saying, Speak unto Rehoboam, the son of Solomon, king of Judah, and unto the house of Judah and Benjamin, and to the remnant of the people, saying, Thus saith the Lord, ye shall not go up nor fight with your brethren, the children of Israel. Ṣé ń gbọ́? Ìwé mọ́ pé brethren wa ní ìsìn wọ́n ti split Northern Kingdom. Ọlọ́run á sọ, Ọlọ́run pàṣẹ fún Rehoboam gba wòlíì Shemaiah wípé sọ fún Rehoboam pé kò gbọ́dọ̀ lọ kó ogun ja Israẹli, nítorí pé Rehoboam ó fẹ́ kó gbogbo tribe yẹn padà again. Abẹ́ ẹ̀ ni wọ́n wà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n kó máa mú nǹkan lè fi gbogbo èèyàn, àwọn 10 tribes wọ́n yapa. So ní ìsìn wọn ó fẹ́ lu agídí, ó fẹ́ kó gbogbo tribe yẹn padà. Ọlọ́run á pe wòlíì Shemaiah, ó pé sọ fún Rehoboam àtàwọn Benjamin, tribe Benjamin, ó pé sọ fún ọ pé wọn gbọ́dọ̀ lọ kó ogun bá wọn, kò gbọ́dọ̀ lọ kó ogun já àwọn 10 tribes tí wọ́n pè ní Israel. Ọlọ́run sọ pé wọn gbọ́dọ̀ lọ kó ogun jà wọ́n. Solution nìyẹn, the same solution tí a ń béèrè fún nísìn òun ló wà ní ìwé mímọ́ yìí. Nígbà táwa lórílẹ̀‐èdè Israel tí gbogbo ẹ̀ ó ń dàrú, tí wọ́n lọ pé ẹ mú báwo ni gbogbo nǹkan ṣe ń lọ báyìí, ọmọdé ń kígbe, àgbà ń kígbe, gbogbo wọn ń kígbe, ṣùgbọ́n àwọn tó wà bẹ́ẹ̀ ò lè, wọ́n lè ṣe é, kò possible. Gbogbo wọn kò wọ́n jà fún mẹ̀kúnnù, àpò ara wọn ni wọ́n ń jà fún. Kí ló wá yẹ ká ṣe ní ìsìn? Ìwé mọ́ solution kan ní nínú ìwé mọ́, disintegration. North dúró, south dúró, exactly nǹkan tó ṣe nínú ìwé mímọ́. Ẹ olúkálukú padà sí tent wọn, to your tent, O ye Israel. The same thing ó ti ṣẹlẹ̀ rí. A kò sí a ní láti bára wa jà, ṣùgbọ́n kí ni àwọn kankan wà nígbà tó jẹ́ pé tí nǹkan bá ti tóbi jù, ẹ ní láti gé kéré kí ẹ lè manage kékeré yẹn, káwọn kí one side kó manage kékeré ọ̀dọ̀ ẹ̀, kí this side náà kó manage kékeré ọ̀dọ̀ ẹ̀, títí ayérayé. Gbogbo wa, Haúsá máa gbé lọ́dọ̀ Yorùbá, Ìgbò máa gbé lọ́dọ̀ Haúsá, Fúlàní máa gbé lọ́dọ̀, kò sí ní bá a ṣe máa mix títí ayérayé yẹn ni pé ìran kan náà ní gbogbo wa. Ṣùgbọ́n ìgbà míì wà tó yẹ pé solution gbọ́dọ̀, Ọlọ́run fún wa solution sí irú nǹkan tó ń ṣẹlẹ̀, pé tí nǹkan bá rí báyìí, ẹ jẹ́ kí olúkálukú, ìwọ manage side yẹn, jẹ́ kí n manage side mi, a ní láti bára wa jà. Ẹ́ solution tí Ọlọ́run fún wa nìyẹn pé ìgbà disintegration, kí olúkálukú lọ fi kó lọ tọ́jú nǹkan ẹ̀ bí Ọlọ́run ṣe fẹ́ ká kéèyàn ṣe nǹkan nìyẹn.
Ẹ kì í ṣe kí nǹkan lọ pé ojú kòkòrò tí torí pé eléyìí ní epo àbí ó máa gba gbogbo nǹkan tó jẹ́ tiẹ̀. Ìyẹn ní ẹ̀ṣẹ̀ tọ́lọ̀ sọ pé thou shalt not covet. Ó gbọ́dọ̀ ṣe ojú kòkòrò sí ohun ara ilé ẹ̀. Thou shalt not covet. Ọlọ́run sọ pé thou shalt not remove thy neighbor's landmark. Ohun tó jẹ́ ti orílẹ̀-èdè ẹ̀hún state kan, ẹ jẹ́ kó jẹ́ ti state yẹn. Ẹ má ìwọ kan má rọ pé à ẹ̀hún nítorí pé ẹ̀hún àwọn òyìnbó kó wa pọ̀, dandan ni kí wọ́n náà kó gba nǹkan tí ṣe tiẹ̀. Solution lọ́ọ̀ ti fún wa solution. Ẹ disintegration, olúkálùkù tọ́jú ilé ẹ̀. A máa bára wa títí ayérayé la máa bára wa ṣe. Ṣùgbọ́n olúkálùkù bá ní òfin tó govern rẹ̀, kò ní sí ojú kòkòrò pé mo fẹ́ gba nǹkan ní nǹkan. And practice politics. Politics is a foreign something to us. Politics tá n practice yẹ pé 99% of your population ò mọ nǹkan tó ń jẹ́ politics. Tá bá wo market women, àwọn ẹlẹ́ran, àwọn ní kò sẹ́ni tó mọ nǹkan tó ń jẹ́ politics. Àwọn just few people ló kàn manipulate brain àwọn èèyàn. Ẹlòmíì ò mọ ẹni tí ó yẹ kó vote fún, wọn kàn ṣáà mọ́ bribe ẹ̀, kò mọ, kò tiẹ̀ kò even gan pé even gan kò mọ ẹni tó vote fún, wọ́n kàn bribe ẹ̀ pé tọwọ́ bọ̀wé, òun náà jẹ́ tọwọ́ bọ̀wé. Politics yẹ pé àwọn aráàlú ò mọ nǹkan tí ó ń lọ. 95% of Nigerians, wọn ò mọ nǹkan tí wọn ò mọ gọ́ọ̀mẹ̀ntì tó ń practice. 95, jẹ́ kí no, 80% wọn ò mọ̀. Ẹ gbogbo àwọn ẹlẹ́ran, gbogbo àwọn tó wà villages, gbogbo àwọn tó wọn ò mọ̀. Akàn àwọn òyìnbó kan gbé nǹkan tí ò ṣe tiwa, wọ́n gbélé wa lọ́wọ́, adẹ̀bẹ̀ sí ìlú, àwọn abẹ̀rẹ̀ sí fi parọ́, abẹ̀rẹ̀ sí fi jẹun, abẹ̀rẹ̀ sí fi deceive àwọn èèyàn. Ìwé mímọ́ ti fún wa solution: disintegration, pé kólúkálukú tọ́jú ilé ẹ̀. Nígbà tó bá yá, Ọlọ́run máa kó wa pọ̀ ìgé. Kò sí bóyá fẹ́ jẹ́ ẹyọ kan ní wá tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn situation kan máa wà tó yẹ pé ó dáa kí olúkálukú lọ tọ́jú ilé ẹ̀, kí master èdè mi, èdè Yorùbá, títorí wọ́n kó wa pọ̀, àwọn á ti gbàgbé àwọn dynamics tó wà ní èdè Yorùbá. Bẹ́ẹ̀ náà àwọn Ìgbò ń gbàgbé tiwọn, bẹ́ẹ̀ náà Haúsá ń gbàgbé tiẹ̀. Ẹ jẹ́ ká lọ resurrect gbogbo nǹkan tó ti sọnù. Báwo la ṣe lè resurrect ẹ̀? Oní pé ká master kí Yorùbá sọ Yorùbá, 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 Yorùbá history, Yorùbá textbooks, Yorùbá everything. A máa resurrect everything padà. Kí Igbo ṣe the same, Hausa ṣe the same, kí ẹ dáná àwọn pa fẹ́ mix ara pọ̀. Ó wá ń gba àwọn agbára tí Ọlọ́run fi fún wa, ó ń gbà lọ́wọ́ wa. Tí wọ́n bá gbẹ, tí èdè bá kò lẹ́nu èèyàn, agbára tí ń kò lẹ́nu èèyàn, agbára tí ń kò lọ́wọ́, ó ti ń kò lára èèyàn. Èdè ṣe pàtàkì nítorí pé nínú èdè, ọ̀pọ̀lọpọ̀ ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà. Torí ẹ̀ ní èdè Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà nínú èdè Yorùbá. Ká lè specialize lórí nǹkan tó jẹ́ tiwa, olúkálùkù kó master nǹkan ẹ̀, kí á lè tó ìlú wa. Tí Yorùbá bá tó, tí Yorùbá máa hold Yorùbá responsible fún gbogbo àṣìṣe. Haúsá hold Haúsá responsible fún gbogbo àṣìṣe. Ìgbò máa hold Ìgbò responsible fún gbogbo àṣìṣe. Ẹ̀rù máa bá Yorùbá láti cheat àwọn èèyàn, tó pé ó mọ̀ pé àwọn èèyàn mi wọ́n lé o, wọ́n máa crucify wọn, kò ní fẹ́ ṣe àṣìṣe. Ṣùgbọ́n ní ìsìn wọ́n dá gbogbo ẹ̀ pọ̀. Ẹ̀wọ̀n Yorùbá mọ̀ pé tí ó bá ṣe àṣìṣe, ó máa fi Haúsá bákàrẹ̀ tàbí kó fi Ìgbò bákàrẹ̀. Ìgbò mọ̀ pé tó bá ṣe àṣìṣe, ó máa fi Yorùbá bákàrẹ̀ tàbí kó fi ẹ̀wọ̀n àwọn Fúlàní bákàrẹ̀. Gbogbo wọn wá di kíni? Wọ́n di cult. Cult yẹn ní ìsìn ló ń lu, ló ń ba gbogbo ẹ̀ jẹ́. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn, ó ti ṣẹlẹ̀ rí. Ìwé mọ́ bó ṣe wà láti kọ́ ṣe ń bẹ ní ìsìn.
Ara solution kan lọ́nà fún wa ní ìwé mímọ́ yìí. Ọlọ́run sọ pé, Ọlọ́run sọ fún Rehoboam, òun ló ń pín orílẹ̀-èdè Israel kó filẹ̀ bẹ́ẹ̀ kí Northern Kingdom wà kí Southern Kingdom wà. Ẹ̀yin àgbà Yorùbá, ẹ̀yin ọba, àìpẹ́ yìí gbogbo ẹ̀hùn àṣìṣe tẹ́ bá ṣe ni Ọlọ́run máa fi jọ́ọ̀jì yín, nítorí pé mission kan ní Ọlọ́run fún yín, ó ní pé kẹ́ ẹ tó ìlú gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi lé yín lọ́wọ́. Kì í ṣe gẹ́gẹ́ bí òyìnbó ṣe fi lé yín lọ́wọ́, kì í ṣe gẹ́gẹ́ bí Chinese, India ṣe fi lé yín lọ́wọ́, bọ́lọ̀ ṣe fi sílẹ̀. Gbogbo wa à ń gbé ní à ń gbé, olúkálùkù ń gbé bó ṣe ń gbé tẹ́lẹ̀ kí àwọn òyìnbó tó kó wa pọ̀. À ń jẹ, à ń mu, kò sí wàhálà, kò sí kankan. Ṣùgbọ́n ní ìsìn wọ́n dà wá pọ̀ tán. A wà 60 years backward to Dubai, to Singapore, to Japan, to China, to gbogbo orílẹ̀-èdè. Ẹ wo gbogbo àwọn villages wa bó ṣe rí. Ẹ compare villages ní Europe, ẹ wo villages wa, ẹ fi compare ti China, ẹ wo villages wa, ẹ fi compare ti Dubai. Ẹ máa rí pé 80 years backward láwa, kì í ṣe 60 years. Àwọn ayé ń gbé village, àwọn ayé ní village tó jẹ́ pé àmọ́ ẹlòmíì ilé àmọ́ ló ń gbé, ẹlòmíì páànù tí wọ́n ti àbá páànù tí wọ́n lò mọ́ òun ló fi cover gbogbo ilé ẹ̀. Kí ni ẹ ń sọ fún apá wa 80 years backward. Kí Olúwa kó bùkún ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run lẹ ti gbọ́ yẹn, solution látọ̀dọ̀ Ọlọ́run. A bára wa jà, ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà ẹ parapọ̀ kí olúkálùkù kó lọ ṣe tiẹ̀. Ẹ máa bá very simple, a bára wa jà o, ṣùgbọ́n ìyẹn lọ tọ́jú lé yín, ẹ yẹ kí n tọ́jú lé tèmi. Ẹ tẹ́ bá fẹ́ ṣeré wá sílẹ̀ mi, ẹ lè ṣeré wá, ṣùgbọ́n ẹ máa pa òfin mi mọ́. Very simple. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀ mọ́, bí ó ti wà láti ti kọ́ ṣó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí nígbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi lè máa ike bàbá mímọ́. Adúpẹ́ àtọ́pẹ́dẹ́ ọ̀rọ̀ rẹ̀. Olúwa Ọlọ́run mi, ìwọ ni Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, ìwọ ni ọba elétò tó ń ṣe àtúnṣe. Olúwa wá ṣe àtúnṣe. Olúwa Ọlọ́run, ìmọ̀ ọgbọ́n àti òye tí àwọn ọba ìjòyè àní gbogbo àwọn èèyàn rẹ tí wọ́n yóò fi ṣe àtúnṣe fífún wọn. Ọlọ́run mi, àní gbogbo ohun tó ń fa rògbòdìyàn fi bùkún fi lé. Olúwa Ọlọ́run mi, ẹ̀mí rẹ kó máa ṣe olùdarí gbogbo àwọn orílẹ̀-èdè tó dúró gẹ́gẹ́ bí ẹ̀gún, gbogbo àwọn orílẹ̀-èdè tó dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà fún wa, gbogbo àwọn orílẹ̀-èdè tí wọ́n jọba lórí wa, ẹrú ló pè wọ́n fún wa. Ọ̀run kó sọ̀kalẹ̀ kó sọ wọ́n dẹrú fún wa. Gbé wa ga lórúkọ Kristi mo tọrọ mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi.